Jìnnìjìnnì wọlé dé o, ìfẹ́ wọlé dé o. Zara, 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 Zara. Ká ń forí bẹ́ẹ̀ kí n tó bínú kí n tó kálá jẹ́ parẹ́. My name is Zara, I am Zara, Zara, oh, Zara, Zara kìlọ̀. Forí bẹ́ẹ̀ mọ́, Zara forí bẹ́ẹ̀, Zara kìlọ̀. Talamana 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 tó lè gbẹ́nà wojú ẹkùn láyé o. Mọ́nítà wà lọ́mọ náà o, tí yóò fi inú fi dọ̀jọ́ ṣẹ́ o. Ọmọ yẹrí ẹ̀, oko ń bọ̀. Nbẹ́ ni ọkọ̀ bá gbà kọ́ ló máa bá wọn mú nọ́mbà o. Zara, I am Zara, Zara, oh, Zara, Zara kìlọ̀. Forí bẹ́ẹ̀ mọ́, Zara forí bẹ́ẹ̀, Zara kìlọ̀. Zara, oh, Zara, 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 ọmọ òní àlè. Zara kìlọ̀. Zara, oh, Zara, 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 I am Zara, Zara, oh, Zara, Zara kìlọ̀. Forí bẹ́ẹ̀ mọ́, Zara forí bẹ́ẹ̀, Zara kìlọ̀. Zara, oh, Zara, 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 ọmọ òní àlè.
Olè! Olè! Olè!
Lórúkọ ẹ?
Sarah lórúkọ mi.
Sarah. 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 Kí nìdí tí wọ́n fi ń lé ẹ? Where? Olè tó jà yẹn, nǹkan tó lọ jí yẹn, èmi like ẹ, mo like ẹ gan. Kí nìdí tó fi jalè?
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Èmi náà ti rí pọ̀rọ̀ pọ̀ ń bẹ gan. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Gbogbo ọ̀rọ̀ tó pọ̀ ń bẹ yẹn, èmi lè máa like ẹ. Ṣùgbọ́n olè tó jà yẹn, èmi like ẹ gan. Nígbà tí mo mú ẹ dénú ilé, mo rí pé ó ń wo gbogbo òkè yẹn, ó ń wo gbogbo ẹ̀ káàkiri, ó ń wo gbogbo ẹ̀ kiri, ó like bí. Yà ẹ́ lẹ́nu. Ṣé ibi tó ń wo yẹn àti ibi tó jókòó sí yẹn? Ẹ̀jẹ̀ ènìyàn lèmi fi dá gbogbo ẹ̀ mọ̀. Mo fi kó gbogbo ẹ̀ jọ. Ṣé ibi tí mò ń wò yìí?
Èṣù ni mí o. Olè ni mò ń jà o. Tí n bá ti rí ènìyàn tó ń jalè, mo máa fẹ́ràn ẹ̀. Mo like ẹ̀ gan torí mo lè jà. Mo like èèyàn máa jalè. Èmi ti béèrè orúkọ tiẹ̀. O ti sọ orúkọ tiẹ̀ fún mi. My name is Scorpion.
Scorpion.
Baba. Baba. Irọ́.
Kí ló bẹ̀rẹ̀ ṣe ilé àwọ̀ bàbá? Àbí wetin be this one now? Hmm? Who be this one now?
Jura, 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 relax. Ah, relax.
Bàbá, bàbá, ah, ewúrẹ́ tó wọlé tí ò kàgò, ó dẹran àbúso.
Bàbá, àgùntàn tó wọlé tí ò kágbó, àyẹn náà dẹrùn àmúṣe yá. Èmi I no understand.
Listen! Listen! You all listen. With all these years you guys have been with me, I can just go far. Now bring one Ogberi into the building. Go possible. Wetin dey do you guys? How dare you try to play upon my intelligence here? You guys have been with me for like decades, like years. Have you ever seen me link into the street and bring Ogberi on this platform? No. No way. Yes! Don't doubt my move. This is Zara. Zara, ṣó ti rí? Mo ṣe ń train our boys mi nìyẹn. Now I want to train you. Mo mọ̀ pé instinct ẹ dáa náà pé ká jí phone, ká jẹ́ wọn kankan. But eléyìí, you want to hit, you want to go for a major project. First and foremost, ẹni tó bá fẹ́ gbé ìbọn dání, a máa ṣe bí ẹni tó fẹ́ jẹ̀ṣẹ̀. Ṣé pé tó bá fẹ́ jẹ̀ṣẹ̀, wàá ṣe báyìí V shape, like do it. Ẹ̀hẹ́n, V shape, ṣe tó pé V, that's it. Ẹ̀ṣẹ́ yẹn ò níbọn. You always have a V shape if you want to stand. Do you understand? So that by the time tó bá dúró báyìí, ṣe báyìí, ṣe báyìí, wọn kì í gbé ọwọ́ straight, kò ní lọ, wàá bend ọwọ́ báyìí ni. Ẹ̀hẹ́n. So tí bàbá máa wá, that is what you call ṣan pẹ́lẹ́ ṣẹ́ tó bá dúró báyìí, wàá gbọ́, wàá dodge báyìí, wàá dodge báyìí, the same time applicable to gunshot. So tó bá ti ṣe báyìí, ṣó yẹ tí bàbá máa wá, tó bá dodge báyìí, ṣó ti yẹ, á flew away. But tó bá lo ìbọn báyìí, tó bá dodge báyìí, tó bá hit ẹ̀, tó bá dodge ẹ̀, ìbọn lè bá láyà. You get it? V shape máa ń wà o. Anytime tó bá fẹ́ yìnbọn, máa kó máa wà lórí V shape, a máa balance ẹ̀. Ṣé ó ti yẹ? Good. Lọ fún mi ní pistol yẹn. That is pistol kékeré náà pé pistol. Yóò sáyẹ. Ó yá, dúró lórí V shape. Sórí V shape yẹn, this is it. Eléyìí máa bend. O rí pé àwọn méjì mú kọjú ara wọn báyìí ni. Note àwọn wèrè tá a máa ń yìnbọn, àwọn ọjọ́ tó máa ń lé wa kiri, bọ́n ṣe máa ń dìbọn tí wọ́n mú rè. But àwa ń tiwa bá ṣe máa ń wà rè. You have to bend it. When you bend it, tó bá ti bend ẹ̀ báyẹn, pa pa, ṣé o pé o dodge ẹ̀, o lè dodge ẹ̀ kó lọ báyìí, but o ní dodge ẹ̀ kó bá ó máa bá bí. You get it? Ó yá, gbà. Wá wò ó, yá, kọjú báyìí, kọjú ẹ̀ báyìí. O ṣé o àpòrí yẹn la fẹ́ lò? Ṣé o tiẹ̀ máa wò mí o?
Ṣó ti rí? Pa! Ṣó ti rí? Pa! Mo kàn fi ṣe sample fún ẹni o. Wàá ṣe báyìí gbẹ́ẹ̀. Ó yá, máa wò, máa yín sí o. Àwa oyin nǹkan tí ṣe bó ṣe lábẹ́ yẹn lọ. You get it?
Yes, boss.
So I want you to do it the same. Now I will. Mo wẹ̀ look now, go straight straight, wá bend ẹ̀. Fẹlẹ́ ilẹ̀ má jẹ́ kó mọ ẹ lára ẹ̀kọ́ kan gbà mí ò ní lè délé mu àdáhùn àdáhùn sára wèrè wèrè kò bá jábọ̀ ni tó ti yí ẹ.
Yes, boss.
Let's go. Orí ẹ̀ náà ni kò target. Let's go, go, go. Ṣùgbọ́n nísìnyí tó ṣe ní irú nǹkan tó ń ṣe yìí, the fact is that ìgbà tó lọ jí nǹkan tó jí tó lé ẹ tí mo mú ẹ yẹn o, ẹni tó ní kíní yẹn o kí á fún hard mind ló ní, kò sí ètò kan ẹ tó fẹ́ yìn gan, kò sí ètò kan ẹ pa ẹ. Ṣó ti yí ẹ? O ti gẹ́ ẹ̀ tiẹ̀ báyẹn. Ó yá, dá ilé ìpadà kó fún mi ní big one yẹn. Fast, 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 fast. Mo ní kàn fẹ́ sáré ṣe. Good. Sórí ilé tó wà lọ́wọ́ mi yìí, ó póríṣiríṣi. Ṣe understand mi? Ìbọn ńlá kan báyìí wà tó ń pè ní jandon, ìkan wà tó ń pè ní D419 lélẹ̀, ìkan tó wà tó ń pè ní AK-47. Màmá kọ yóò pé bíi 16 báyẹn. Ṣe understand? Ìkan wà kọ D5, ìkan D1, ìkan D15, tó yẹ pé ìkan wà tó yẹ pé D1 yẹn kọ pé ṣẹ̀kẹ́ ni òbí ló ti máa fà á ṣẹ̀kẹ́, wàá gbọ́ gbáà bọ̀ eléyìí sìn. Ṣe understand mi? Ṣe understand mi? D1419 náà ń pè lè.
D419.
D419 náà ń pè lè.
D419.
Yeah, so bó ṣe máa ṣe rè, wàá ti pé nǹkan tí mo kọ ìfarabalẹ̀ tí mo fẹ́ pa mb ni. So nǹkan tí mo fẹ́ ṣe ń sìn pé wàá rí pé bó ṣe wà yìí lẹ́ẹ̀kan, mo sọ pé kò ṣe pistol ẹ̀, kò bend ẹ̀ báyìí. Eléyìí ń sìn, wàá rí pé òyìnbó ti ṣe ibi ló máa wò sọ pé lè bend. Ṣe understand? So tó bá wo bí ibi ní ìsàlẹ̀, wàá fi target ọ̀tá ẹ̀, wàá kàn dá lóhùn ní erúfẹ́ erúpẹ̀ fẹ́rúpẹ̀. So for the fact pé ṣe yẹn lẹ́ẹ̀kan náà, ó yá, mo fẹ́ kó wá jù trigger rẹ̀. Eléyìí ni kò ibi ló ti pay ẹ jù. Irọ́ wọn ń ṣe báyìí, wọ́n máa gbé sókè ni. Wàá wá fi pa ojú kan, wàá fi ojú kan ṣe. Ṣó ti yí ẹ? Wàá sáìtì bí orí ẹ̀yẹn pẹ̀lú òrùngbọ̀n yẹn. Ó yá, dá kínní yẹn lóhùn. Ó yá, go, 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 go. Zoro wàá ṣe lọ́wọ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. That is the situation. But any time bá fẹ́ yìnbọn, bó tẹ̀ fẹ́ ṣe báyìí lásán, make sure kò ṣe báyìí bí o ṣe máa ṣe báyìí. Guys, for the project we have today, filling station is our hit. Immediately our target drives him. You follow. You strike. You, owó ni kò gbé. Ìwọ, be at alert. Èmi, mo ti wà nù steering. Gbàgbà gbà ìjà fún ẹ̀dẹ̀wọ̀nú mọ́tò mi. No dulling. We have just 2 minutes 30 seconds for the heat. Do you understand?
Yes, boss.
Cleared.
Yes, boss.
Movement, no dulling.
Anybody, take it. Where's the money? Where's the money? Remove it. Where is that? Fast. Ronaldo, take the key. Where's the money?
Kí ni problem? Kí ni ìṣòro ẹ̀ sí? Kí ló tún fẹ́ báyìí, ọmọdé?
Daddy, I want money now. Money though. I want to go out with my friends tomorrow. A kò fẹ́ jáde, kókó ṣeré jáde.
Bí èlò ló ní ti? Àti pé pàápàá, ṣé bí mo ti sọ fún ẹ pé kò yé dá jáde tó bá fẹ́ jáde?
Oh, Daddy, àwọn èèyàn lè tẹ̀lé wa jáde o. Ẹ pé mi àtàwọn ọ̀rẹ́ mi ni. Ah, no.
It's either kó jẹ́ kí kan náà wọn boys mi kó tẹ̀lé ẹ, or kó má kó nù lé.
Daddy.
You guys, anytime tó bá fẹ́ kó nù lé, ẹ make sure pé ìkan nínú yín tẹ̀lé.
Yes, boss. Eight tuale, yes, boss.
Ẹ ti gbọ́?
Àṣẹ ló bá ń pa bàbá.
Ó mọ bí mo ṣe jẹ́ nùlù yìí náà. Mi ò dẹ̀ ní fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí, kó ṣẹlẹ̀ sí ẹ àbí kó ṣẹlẹ̀ sí kejì ẹ. Ẹ̀yin méjì tó ẹ tẹ́tẹ́ wà lọ́wọ́ mi nìyẹn.
Daddy, kòkò lè ṣe wáyé.
Shut, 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 shut that your little mouth. So mi ò lè sọ nǹkan fún ẹ kó dẹ̀ ṣe. Are you stupid? Ah. Mo sọ pé tó bá fẹ́ jáde, ipe kò jẹ́ kíkan náà boys mi máa tẹ̀lé ẹ. Ojú la lákàn fi ń ṣọ́rí náà. Ojú la lákàn fi ń ṣọ́rí. What's the problem with you? I know what to do. I know what to do. Hey, no problem. Ìyẹ́ ẹ lójú. Èmi náà dẹ̀ fojú ẹ rí. Hello. Don't tell me that. Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Hey, look here. Eyín tájá fi ń bọ́mọ ìṣeré. Òun náà ló máa fi ń jẹjẹ o. Ọjà mi ò gbọ́dọ̀ dín. 1 kilo ló gbà kú òun bí 1 kilo. Kọ́kọ́rọ́ kan. So tó bá padà bọ̀, owó mi gbọ́dọ̀ pé S S wàá mọ̀ mí. O kàn rí mi ni o mọ̀ mí. O máa rí the other side of me. Wọ́n jẹ́ kọjá mi máa pè. Kó lọ ní fóònù fún mi, idiot. Ẹ look here. Tí Sam bá fi wá síbí, tówó mi bá di ₦1, ẹ bá mi tì mọ́ tọ́lẹ̀tì.
Pa pa bàbá àjẹ tí wọn dá mọ̀ tuale kábàtà olórí oko nọ́mbà wà ẹ ìjọba tún sí lára tó bá ti dé ọjà òní pékè bàbá ọ̀bìnrin ọ̀bí yáyà rẹ̀ èsìsì òkè ràn bàbá ọlọ́ bàbá bẹ́ẹ̀ ṣe fẹ́ ó ti rí bẹ́ẹ̀.
Ah, ní nǹkan taske kó tó kù òǹbí, ó wá sọ pé ọjà ti tèmi ò pé.
Ah, níbo bàbá ń bínú bàbá lè fẹ́.
Go, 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 go! I said go away! Go, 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 go!
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Get up! Get down! Get down! Get down! Get! Get! Ṣèbéyàn ní yẹ jíjẹ jáde sí mi, mo ti mọ̀ pé ń bọ̀. Ẹ bọ́ síta tì mí.
Alágbára ò sì rọra ní láyé o. Sára ò sì rọra mọ́.
Fucking bastard. Get the baby for me! I'm fucking idiot!
Scorpion, gbogbo ẹni tó pa Scorpion tó jẹ́ aláṣọ dúdú, máa rí i pé gbogbo yín ni máa pa. Tí ò ní kú ẹyọ kan.
Láti wo?
Orúkọ mi ni Zara láti ọ̀dọ̀ Scorpion.
Látọ̀dọ̀ Scorpion.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi dáadáa sí ní Scorpion. Scorpion.
Bàbá.
Iṣẹ́ tó ọ̀rọ̀ òkò ti jẹ́ fẹ́yẹ. Ìtọ́ ọ̀rọ̀ ọ̀fà mi mo ti bọ́ jẹ́ fámọ̀tẹ́kùn. Gbogbo iṣẹ́ rẹ pátápátá ni mo ti ṣe tí ò kù síbi kankan. Èmi ò dégbódewé ò débi ìjàdẹkùn. Mo pẹ́ lógun títí mo dé fún ìbọn. Bí n bá sọ pé iná ń jó lórí omi pé ń lọ rè kérú ẹ̀ wá. Lẹ́yìn ìgbà tí mo ti á parí gbogbo iṣẹ́ sí ọlá pátápátá, èèwọ̀ kan ṣoṣo tí mo fẹ́ kó Musa lóògùn rẹ o.
Mo yín bàbá.
Njọ́ méke bá mulẹ̀ kì í mọ̀. Njọ́ bá dalẹ̀ ni ó tó máa ro iṣẹ́ tí ilẹ̀ fi hàn ṣe o. Ó ti dìwọ̀ fún ọ látòní lọ. Tó bá tàkókò tó ti múra tán pọ̀ ń lọ ṣiṣẹ́ rẹ tó ń ṣe. Ìwọ̀ mẹ́ta kan bẹ tí wọ́n kà fún ọ gbọ́dọ̀ dédìí ẹ̀.
Mo gbọ́ yín bàbá.
Bọ́ ọ bá dédìí ẹ̀ ilé ro sùngì. Ọ gbọ́dọ̀ jẹ yín àbọ̀. Odidi ẹyin lọ gbọ́dọ̀ máa jẹ. Ọ gbọ́dọ̀ bá yàn pẹ́yìn jẹ. Ọ gbọ́dọ̀ lájọṣepọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ kankan. Tó bá tásìkò tó lò kó ṣe rẹ̀. Ìkẹta ni wípé ọ gbọ́dọ̀ súfèé. Tó bá di àmọ́ra tán tó ń lọ, ọ gbọ́dọ̀ súfèé o. Ọ gbọ́dọ̀ súfèé. Ọ gbọ́dọ̀ bó bẹ́ẹ̀ lájọṣepọ̀. O sì gbọ́dọ̀ jẹ yín àbọ̀. Èèwọ̀ ni Scorpion jẹ. Tí ì bá ṣe èèwọ̀ tí Scorpion jẹ, apá wọn ni wọ́n ìkagi oko, apá àtẹlẹsẹ̀ kì í kálẹ̀, ògùnmọ̀ nígbà kú rókò, ògìrò nígbà kú ẹ̀mí. Àmọ́ ṣé kò wá sí?
Bàbá, mo fẹ́ di alágbára. Mo fẹ́ ní agbára ju Scorpion lọ. Mo fẹ́ kẹ́ sọ mí di igi àràbà tí pààyè ò lè ká.
Bó kú jẹ́ pé bí wọ́n bá ti gbé bẹ́ẹ̀ wéléwé tí irú àyè tó bá lọ́mọ yìí lóye tí wù. Wọ́n mọ Scorpion náà ni ọ. Àmọ́ obìnrin àtẹ̀yìntọ̀ mọ̀ ní ọ.
Gbé gbogbo ẹnu sàn. Wo tó bá jẹ́ eré tí mò ń bẹ́ẹ̀ ṣe, yà jẹ́ kó mọ̀ ń bẹ̀ o. Ó mọ̀ mí, ó mọ̀ mí lánàá kó tó lè ní o. Ó dẹ̀ mọ̀ nǹkan tí mo lè ṣe. Èmi gangan tí mo wà nínú ilé ara mi tí mò ń dẹ́rù bara mi. Ṣé ò mọ̀ mi ni? Ajígbòdù ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Sọ́dà tí ọ̀ṣọ́ àbá gbogbo ẹnu sọ̀hún. Ah, àbọ̀dẹ̀ lílé yìí. You are very stupid for telling me that. Ah, so mo ti wá di ẹni ìwọ́lẹ̀ níwájú yín. Èmi ògògó sùn. Ọ ṣe bí mo ti kú. Ìgan ọmọdé ọmọ afígèlè jà. Màá pẹ́, màá pa gbogbo wọn ẹ. Màá pa ọmọ lẹ́yìn, màá pa àgbàlagbà lẹ́yìn, màá pa ìyàwó ẹ̀, màá pa gbogbo wọn ẹ. Who are you? Sorry, tó kókó lórí fóònù fún mi. Ẹ yes.
Yes, boss.
Ẹ pa Richard kí lọ́la tó mú. Kí ni gbogbo rádà èmi.
Alọ́lákadé fáwọn ní ajẹgbọ́dọ̀ dàgbà. Àìsàtì kan lọ́pàá ànífọwọ́ àgàmọ́lágẹmọ ìwòrò rẹ̀ kú eégún ògùn náà babaláwo. Njẹ́ eégún bá na babaláwo ń jọ̀nà lásán rẹ̀ gbiná. Sára ó ti kú òlóbìn lónìí o, ọ̀dọ́kùnrin. Agbára yóò ní ká ọ.
Apá ọ̀tá ò ní ká ọ. Igi burúkú kọjú gbó sunkún ló kọ ọ̀bọ òrí náà gbàgbé ló kọ tí wọ́n pe ẹ̀tù. Àràmọ̀ǹdòkò tó ti nú egbòrò bọ́ jáde lórúkọ tí wọ́n pe àyà. Òkú lẹ́lẹ́jà tá àyè kú ò ní gborí àtẹ. Apá yìí ò ní ká ọ. Apá oṣó lẹ̀ yìí ò ní ká ọ. Apá alẹ́bọ lóògùn lẹ̀ yìí ò ní ká ọ. Apá àjẹ lẹ̀ yìí ò ní ká ọ. Bọ́ ọba ti ń lọ báyìí kọ́ ọmọ bọ́ re. Wàyún re, wà bọ́ re, wàyún re, wà bọ́ re. Bólógìní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó ní. Ẹ̀yin ológìní ò ní kanlẹ̀ bọ́wọ́ rẹ̀ bá já para. Sára ó kú òlóbìn lónìí ọdọkùnrin. Ọdọkùnrin 13 toró ti ṣe gudugudu méje, kò ṣe yàyà mẹ́fà. Apá ọ̀tá ò ní ká ọ. Igi búkú kọjú gbó sunkún ló kọ tí a pè bọ òrìnà gbàgbé ló kọ tí wọ́n pe ẹ̀tù àràmọ̀ǹdòkò tó ti nú egbòrò bọ́ jáde ní lórúkọ tí wọ́n pe àyà. Òkú lẹ́lẹ́jà tá àyè kú ò ní gborí àtẹ. Bí wọ́n bá dojú bọ̀kọ́ ọkọ máa gbọ̀dà nù. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Alábàálọ́là sí àfàṣẹ sọ̀rọ̀ àbátálágẹmọ bá dá lóṣù kì í gbà. Eégún ò ní yé jẹun yàmà kókó ní kékeré rẹ̀ ọmọ rẹ̀ tó ní tolúwo fùfú ẹ̀ ní kejì gbọ̀nà. Àbámọ́dá kan ò ní dá ti ọmọ sẹ̀, ọ̀sẹ̀ tura ò sì ní dá ti ọmọ gbà. Wo ọ̀ya yìnbọn ìsọ̀kan gbogbo tó o bá rí bẹ́ẹ̀ yìnbọn yìnbọn.
Sọ̀rọ̀. Zara. Àyíká odò kòtò, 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 àyíká odò kòtò.
Ṣé gbogbo yẹn bọ́lẹ̀ jàre gbogbo bọ́lẹ̀ abẹ ṣe ń gbà lóko. Ayé fẹ́ bàjẹ́ ní ọdún ga sí wa.
Ẹ̀rù tún ká sí ọ nílẹ̀ jọ.
Kò dẹ̀ ní tí a bá wọn tó bá mi wẹ̀ dàgbà tó ti yá wèrè ni. Àwọn máa ṣe wẹ̀ tó wà lẹ́yìn ẹ̀. Ọlọ́pàá ṣe é nígbà yìí.
Kó bẹ́ẹ̀ náà. Níbo lẹ ti rí pákó tẹ fi wá lẹ̀ mọ́?
Irú eré ẹ dábọ̀ irú eré wo nìyẹn wàhálà kó pákó dání. Ẹ dá ọ̀bọ ìlóhùn náà. Movement, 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 movement.
Oh my goodness. Oh my goodness.
Ẹ mú ẹ kì ẹranko bí ò rẹ̀ kì í ṣe irú yín. Ó dọjọ́ mi lọ́jọ́ rẹ̀. Ẹ gbádùn mi tó.
Kí ló dé tó mú smọlí wá?
Yàrá jẹ alákọ̀ọ́gùn lọ́bì kan ní ká ní kò sí báyìí náà àbájọ wáyé báyìí ni.
Sóríṣẹ́ tí mo fẹ́ gbé fún yín yìí, mi ò fẹ́ fuck up Mighty o. Mi ò fẹ́ fuck up o torí pé o mọ̀ mi ò mọ tí mo lè ṣe o.
Yàrá jẹ olóòrè já irú ẹ̀. A máa lọ ṣiṣẹ́, a máa lọ, a máa bọ̀ ó ti wà. Ẹ̀tọ́ máa dí wa lọ́dọ̀ máa pàṣẹ ìdànù ni. Àti pé yàrá jẹ ṣẹlọ́ mẹ́lẹ̀ tẹ́ ń wò yìí. Iná ni bàbá kílà burúkú ni.
Màámi, Small àti Mighty, ó ti pẹ́ tán tí mọ̀ mí tí mo ti ń bá wọn ṣiṣẹ́ gidi. Ṣé bí mo ṣe wà yìí, èmi ò ń ṣe àwọn smellos job o, clean job lèmi máa ń gbé jáde fún wọn.
Màmá, àyè wá dáa. Pípa ni wọ́n tó bá ṣe ní fuck up náà, tó bá fuck up, wọ́n máa treat fuck up wọn ni.
Fi ọkàn ẹ balẹ̀ kún ẹ, fi ọkàn ẹ balẹ̀ náà, ó tún láòdì ẹ ni. Fílẹ̀ jẹ́ kó fuck up náà.
Nǹkan tó kọ́ mọ̀ náà ni.
Ó ti yé ṣe wá àwọn àfáwọn méjèèjì.
Gbé fún wà lẹ́tà la jẹ́ gbọ́ mi ní wá kú ẹ. Anywhere you tó bá wà mí lọ, wọ́n fi lójú kú gbogbo ọ̀rọ̀. Màá lọ, màá wọ̀ bẹ̀ lọ. Yàrá jẹ́ tiwa. Ẹ owó lè yẹ ọ̀rọ̀ ẹ lọ. Ewé àjànàkú nìyẹn.
Hold on, hold on, hold on, hold on. Ọ̀rẹ́ èèyàn ni wọ́. Ìwọ ló yẹ kó máa pè ní àfúnni lóúnjẹ má wo bẹ̀. Tí dì bá wọlé, èmi náà ṣe kí ni mò ń pọ́n láńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wá mọ̀ tó ṣẹlẹ̀.
Baby.
Dì kan wá lọ́wọ́ mi tó ń bọ̀.
Jẹ́ kí n gbọ́.
Tó bá wọlé, bẹ̀m̀bẹ̀ aṣọ kútùkù àrù wo fọkànbalẹ̀.
Ọ̀rẹ́, tó bá mọ nǹkan tí ó ń ṣe mí báyìí, inú mi ò dùn o. Ó observe ni tá a jókòó sí ibà ẹ̀ ní àtàárọ̀, mo jẹ́ mí sí ẹyọ kan tí màá ti pa gbogbo lẹ́rẹ́.
Ó máa ń wáyé bẹ́ẹ̀ máa kọ̀.
Ìwọ ò notice ni. Ọ̀rẹ́ wa yìí, Alhaji Gold, a máa ṣe business, òun nìkan a máa dá kówó, a máa dá ná, òun àtàwọn boys ẹ̀, ẹnìkan ò kí ń jẹ kí ìlú fẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yẹ kí àwa nǹkan ṣe sí ni o.
Bá a mú nǹkan tó mọ ilẹ̀ mímọ́ mú wá.
Kò sí wàhálà bàbá. Tá bàbá ọ̀sọ́ọ́lì.
Ọ̀rẹ́ wa, a lè máa ṣiṣẹ́ fún ẹnìkan ṣe o. Mi ò lè máa ṣiṣẹ́ fún anybody ṣe rárá báyìí. In fact, ó yẹ kí àwa nǹkan ṣe sí o, ọ̀rọ̀ máa yẹn o.
Àbá wa kan ṣe sí.
Ó yẹ ká wá nǹkan.
Ẹ ó dà bẹ́ẹ̀, á jẹ́ pé nǹkan tó wà lọ́kàn tèmi ló wà lọ́kàn tiẹ̀ nìyẹn. Èmi náà ti ní máì tẹ́lẹ̀.
O ti rò tẹ́lẹ̀. O wá sọ fún mi.
Ok, ìwọ náà wò, àwa mẹ́ta à ń ṣe business. Tí owó bá dé, Gold àtàwọn ọmọ ẹ̀ ló máa kó 90%. Kí ni 10% fẹ́ ṣe láàrin àwa méjì? We have our own life to live. We need to do something.
Àbí ká.
Má dà ṣe bẹ́ẹ̀. Já lọ sílé ẹ̀, já mójú ajé kò ní sọ, já ká jẹ́ kó mọ̀ wípé inú wa ò dùn, a ò lè gbá mọ́.
Alhaji Gold, wo, tí a bá sọ̀rọ̀, a kò fẹ́ sọ̀rọ̀ ni o. A kàn ṣiṣẹ́ àrówó, kí ló ṣẹlẹ̀? Ìwọ àtàwọn tí boys ẹ̀ kàn ń pa kàn ṣiṣẹ́ fún yín ni, ẹ kàn dánáwó. Ọ̀rẹ́,
ó tọ́ ló sọ̀rọ̀. Wo Alhaji Gold, ó tọ́ ló sọ. A lè sọ̀rọ̀ ká kú síbẹ̀. Kì í ṣe pé àwọn kan tá a lè ṣe o. Ọjọ́ yà kan wò mọ́ yín lára. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á yọ kúrò. Owó là ń sọ yìí náà.
Ó rí kúrò kọ. Nígbà tó bá jówó kọ́. Ẹ wá! Àdàbà ń pògèdè bí ẹni pé ẹyẹlé ò gbọ́. Ẹyẹlé gbọ́. Títí ní ló ń tì ní. Kí ni ìṣòro yín? Kí ni problem yín? Ẹ mà láyà gan. Ẹ wọnú ilé mi wá. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ lé mi lórí. Ẹ wò ó, ó dàbẹ́ ní pé ẹ fẹ́ gbóòórùn ra yín. Ẹ wò ó, ẹ má ṣe nǹkan tí Tinubu ṣe tó fi pa lórí. Ẹ má ṣe nǹkan tí Àkàlàmàgbò ṣe tó fi yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Tẹ bá trespass kọjá àyè yín, ẹ ní délé léní léní. Ẹ mú wájú ẹ tẹ wá ní. Ẹ mà láyà gan o. Lẹ́yìn ìgbà tí mo tún yín ṣe tán, ẹ wá ń jẹ owó iṣẹ́ lẹ́rí. Iṣẹ́ ìwò ni wo lórí? Èèlò ni contribution ẹ̀ sí gbogbo ẹrù tó ń jáde? Gbogbo ẹrù tó ń jáde látọ̀dọ̀ wa, èèlò ló ń fi lẹ̀? Stupid man. Èèlò ni owó ta fẹ́ pín? What's your problem? Ẹ wo, ẹ̀yin guys.
Bossman.
Tí n bá gbọ́ pẹ́kẹ́ látẹnu wọn, ẹ dàbọn bolẹ̀.
Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń rìnrìn àjò yẹn ni mo ṣàlàyé fún yín yẹn. Ṣé ti gbọ́? Àti pé ìkìlọ̀ kan ń bẹ, ṣùgbọ́n tá à ń sọ yìí, ó ní agídí gan. Ó lágídí o, ó lágídí o. Wàhálà ẹ kí ló ṣẹlẹ̀?
Mo sin agídí yẹn dànù ni. Ó ní agídí lójú bọ̀.
Wetin you even dey talk for mouth sef? Stop it. Just stop that shit. Kí ló bí gbà pé ọ̀kan lágídí lójú bọ̀n? Ah, sórí àwa tó wọ, we are professional killers. This is what we do for a living. Tàbí máa fi lé àwọn wa lọ́wọ́. Ṣó yẹ tí a bá ti sọ̀rọ̀ pé ìbọn wà nílẹ̀, má máa sọ pé ọ̀kan ní agídí mọ́. Ṣé kò ní mo sọ ẹ tiẹ̀ báyẹn? That is it.
Adé mi lówó lọ́wọ́ lóòótọ́, ṣùgbọ́n èmi ọmọ ẹ̀ ní oògùn níwájú èmi Zara. Èmi Zara kílà ní ẹnìkan sọ pé ó ní agídí. Ní ọjọ́ náà tí ìyá mi bá jáde nítorí owó, màá yìnbọn pa ni.
Owó mi ò bá lò, ṣe ti gbọ́? Tẹ bá jọ ń gbé, ẹ má jọ òun gbé o. Ṣe ti gbọ́? Ó jẹ́ mi máa sọ.
You guys, movement. Ẹ fèmí sílẹ̀, bàbá yín níbẹ̀.
Small. Small. Small.
Láti bọ̀ síbọ̀. Ẹ rí pé ẹ gọ̀. Èmi lẹ wá ká mọ́lé. Tẹ́ ẹ bá gbúrò mi, ṣé ẹ mọ̀ mi ni? Tẹ́ ẹ bá mọ̀ mi, ṣé ẹ gbúrò mi ni?
Táǹtà lọ ni.
Ẹ wá gbójú ẹ gbáyà. Ẹ wọlé tọ̀ kìnìún wá. Màá wá jẹ́ kí gbogbo yín pátápátá. Màá jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń jẹ́ káàdì ẹ tọ̀.
Ṣé bọ́bọ́ bọ́bọ́ ẹjọ́ ń pọ̀ o, ọ̀gbẹ́ni tí wọ́n bá pa àwọn máa pa ẹ o, bó bá kúkú gan wàá kúkú ọwọ́ o.
Àbúrò àgbẹ̀ bí sọ̀rọ̀ àbí I no get time o. Ọ̀nà alẹ́ máa wọ ẹ mọ́ra náà máa dún ẹ 100.
Màá wá jẹ́ kí gbogbo yín mọ̀ wípé ikú ti wọlé tọ̀ yín wá. Mi ò fẹ́ kẹ́ kúkú kankan ni. Ẹ wá ń sáré ikú. Ó yá, ẹ dàbọn wọ yín lẹ̀.
Àwọn ẹgbẹ́ mi á jókòó.
No, don't leave. Olùjọ́ kó fẹ́ ṣe alálejò nìyẹn.
Ó yá ẹjọ́ jọ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ó fẹ́ ṣayé fún wa.
Èmi á jókòó.
Ẹ jẹ́ àdàbà jókòó yẹn náà ní kó má kú.
Àbí ajé kò ṣe ká lọ ṣe fàájì.
Ó wá dáṣọ bolẹ̀.
Àwọn tó ti ṣe wà yìí.
Àdàbà jókòó yẹn ní kó má kú.
Wọ́n ṣe wà ní wọ́n tún gẹ́ tiwa ní ìfọ̀nà máa mú.
Náà ní kó má kú.
Àti jókòó sí àdìyẹ.
Àdìjókòó yá sóyè rẹ̀.
Àyè ṣe fàájì kọ́ bá ṣe máa mú. Kí ló wà nù ẹ̀?
Ó ti dà. Kò sí problem.
Ara ẹ ṣe wá lálejò.
Àánú àwọn òbí yín wá ṣe mí nítorí pé ẹ ní kú òǹbí láàyè. Mo fi ń dá yín lójú wípé lénìí lénìí lẹ máa jẹlẹ̀.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o.
Ta ni wọ́?
Ó máa gbìyànjú o.
Láti bo síbo.
Gbogbo ṣe ṣe àwọn ọmọ mi. Ó yá dìde. Ogún ọdún kìkì sẹ́ fi sáré. Ẹkú wájú ló máa ń kí àtàpàkò. Ó pàdé mi Zara lẹ́nu, ó pàdé ikú o. Ó pàdé mi Zara kílà lẹ́nu, ó pàdé àrùn. Wòkè kó wọlé. Lónìí ní ọjọ́ kú rẹ̀.
Wọ́n náà máa ta lọ́ra. Ta ló gúnyán fún ẹ tó ní tọ́bẹ̀ òṣòro? Ta ló rú ẹ lágbára? Ó máa gbójú gbóyà o. Ó wá ká èmi Alhaji Gold mọ́nú ilé. O ò gbọ́rọ̀ mi ni? Àbí tó o bá tẹ̀ mọ́ mi, ṣé o ò gbọ́rọ̀ mi? Nǹkan tí adìẹ fi ń ṣu tí kì í tọ̀, wàá jẹ kó lé. Sórí gbogbo àwọn tó pè lọ́mọ yìí, kò sí kankan ní tó máa kúrò níbí láàyè.
Ẹjọ́ yìí pọ̀ sára já papọ̀ èyí dànù jàre.
Àyè wa náà kò sáré lọ.
Ẹ bu ẹ̀fí sílẹ̀. Ń tó fi pàrọ̀ wọn wà. Ó lọ kúlẹ̀ sílẹ̀.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o. Zara, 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 Zara. Tanforí bẹ́ẹ̀.
Oh, okay. Sorry, excuse me. Oh. Yeah, hello ọ̀rẹ́. Báwo ni? Ìwọ ni mò ń dúró dè látàárọ̀. Ẹ́ kí ló ṣẹlẹ̀? Kí ló wí? Are you kidding me? Alhaji Gold kú. Nígbà wo nìyẹn? Ah. Okay, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Níbo nìyẹn?
Sir, so you called me now.
Who be that? Olówó bá so, ó yẹ ká ṣe sọ́rí. Olóṣì bá so, ó yẹ ká gbà lẹ́nu. Bá lólòṣì oníjẹkújẹ olóúnjẹ ìyá ni. Mo bọ̀ ẹni sùúrù. Yeah! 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 Yeah!
Tẹ́lẹ̀! Tẹ́lẹ̀ kílà! Tó bá bí baba ńlá kú baba rere jáde síta, máa jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀ lónìí ló máa ráyé mọ́. Níbikíbi tó bá wà, máa jẹ́ kó mọ̀ wípé eṣinṣin òkèrè rẹ̀ bàbá ẹ̀ láyéláyé. Bẹ́ẹ̀ ni kò sí bó ṣe máa burú fún òkú ọ̀run tó máa ní kára yé wá gbóhùn. Èmi ni èmi bí Sam ooo lónìí ló máa ráyé mọ́. Àwọn bàbá ńlá kú bàbá rere wọn ò bí wọn re, mo pa ó dànù mélòó lára wọn. Máa jẹ́ kó mọ̀ wípé àyíká odò kì í podó, bẹ́ẹ̀ ni àyíká ọ̀nà kì í pọlọ. Bá a bá yóò dó títí tí a máa jọ ọrùn ẹ̀ síbì kan ni.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o.
Yá máa gbẹ́jà. Ẹ́ẹ̀ ìwọ lè gẹ̀ tí a bì.
Tanforí bẹ́ẹ̀.
Wà á dẹ̀ bẹ́ mi náà bẹ̀.
Ẹ̀ẹ́n, ó ṣùọ̀ fún yín.
Ọlọ́run mo try. Ọlọ́run. Ṣe báyìí.
Gbogbo eré mo fẹ́ ṣe fún yín báyìí tí ẹ bá mọ̀. Ẹ́n, ṣé ti pẹ́ tẹ́ ti ń wà ní?
Kò tó gbà ó.
Bàbá ẹ̀.
Àtẹ̀tù fi wọlé òtẹ́ rí wa. Mo ti kọjá ayé òun ló wà bí. Àwù gédé mẹ́ta fi wọlé o, mọ́ pa wọlé.
Kí ni?
Olórí burúkú ni ẹ o. Ó ti jẹ nǹkan yóò.
Ayé mi.
Lẹ́tùn káwọ́ sórí, ayé ò ti bàjẹ́ ṣẹ̀ máa bàjẹ́ ni.
Bó tẹ ẹ̀yà wà, ó rí sára kílà, ikú tó ń parí lóòjọ́, àlejò tó ń jọ nílé lọ, tó bá wá kí ẹ, Kò sórí ìdùnnú, orí ìbànújẹ́ ló máa kọ nínú ilé tó bá ti lọ kíyàn.
Mo rí wọn.
Bàtà ọ̀fọ̀ ló máa ń bọ́ sẹ́nu ọ̀nà ọ̀rú wọn. Òun ló wọlé wá kí ẹ yìí, ò wá rí ó ṣàlejò gbà lẹ́nu.
Ó yà wèrè gan o.
Mo dẹ̀ sọ o. Mi ì dẹ̀ kí n gbé nǹkan kékeré báyìí tẹ́lẹ̀ o. Ọlọ́run kan lálábàá tí màmá rẹ̀ rọ̀bù máa ń bù, kí ló sùn mí débi léde torí Ọlọ́run. Ìyá, kí ló sùn mí sọmọ ilé mi?
Ìyẹn ló máa yẹ ẹ̀ta lé ní báyìí sìn. Ó ti dé orí di Saoty.
Ó ká pa òbí wọn ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Alhaji Ayo Mark àbí kí ló ń pe orúkọ yìí?
Ayo Mark ni.
Tó o bá mọ ẹni o ṣàgbóòrùn erin.
Mo gbọ́.
Èmi Zarakila ló wọlé tó ẹ̀ lónìí o.
Èmi padà bá mi báyìí.
Owó tó wà nílé nǹkan.
Ìyá mi, Ọlọ́run ṣe owó yẹn bí mo ṣe gbà báyìí lé ní báyìí. Mo gbé lọ sí báǹkì ní owó yẹn pọ̀ ju owó tí mo lè gbé wálé lọ. Mi ì lè gbà tí owó yẹn wálé.
Ẹgbẹ́ mi dákẹ́jàre, owó wo lẹ gbé lọ sí báǹkì? Ẹ̀yin tèmi, owó wà ní wardrobe, ẹja lọ.
Ọ̀rẹ́ rẹ̀ tó bá parọ́, kí ló máa ṣe?
Ẹ̀yin ṣó lè ọ̀rẹ́ mi.
Ayọ́ máa Olè ní ẹ̀nà. O tún wí wa yóò tún parọ́ fún wa. Ṣé o mọ̀ wáyọ̀ tó wá bẹ̀ ní àlejò ni? Ó mọ̀.
Ọ̀dà wàhálà mi parọ́.
Kò yàtọ̀ sí kò gba nábì, kò gba àlejò Jésù àtànábì.
Gbàlejò òkú ni nà. Ikú ló wá kí ẹ.
Àsàrà ìlú wọlé.
Fún mi last chance.
Àlejò àsàrà ìlú ló gbà yẹn.
Ẹni jíìrì tí wọ́n ti mọ̀ tó parọ́ fún wa.
Gbogbo class.
Mo kọ́ mi náà ní ìwúlò.
Má jẹ́ ká má mú fún ìjọba máa Ọlọ́run.
Bá ti pa ó díẹ̀ báyìí ní kò gbólóṣó ní kò lọ gbádùn ló máa wà lórí.
Àìyàn náà sọ̀rọ̀ wọn lọ́dún ọmọ tó bá iṣẹ́ déédéé.
Jẹ́ kó náà sì
Ebi tí wọ́n lè yí ti gba dẹ́kun lélẹ̀. Ẹ àbá ọ̀gá yín kọ́.
Ṣé irú style wo ti gbé wọlé?
Mo ṣàjọwọ́ àmọ́ ni ìwé ò lè tún gbé dé yìí. Ee, kò jẹ́ pé àjọwà àjọwà.
Àlàyé àkọ́jú bóyá sọ ẹ̀ ọ̀gá yẹn gan làwọn ní ìdá wáyé báyìí wá ṣe é ló ń sọ o. Ẹ̀yẹ kó pọ̀ létí yín kó máa dún nísàlẹ̀ ọkàn yín. Ẹ kọ̀ ọ̀gá yín jáde káà máa lọ.
Bàbá Kẹ́hìndé má bínú. Ẹ kí ló tó mú Kẹ́hìndé wá tó sọ fún mi?
Ó gàn ó ponú gan. Ó jọ Kẹ́hìndé mi àdúrà pé. Ẹ bóyá sọ ẹ̀ òótọ́ ni. Ẹ̀ẹ́dọ́gbọ́n kan ló ń sọ. Ṣé èmi jẹ́ Kẹ́hìndé àbọ̀njẹ́ táyé tèmi? Inú street láti pàdé ara wa náà. Ẹ̀gbọ́n ẹ̀yà kó yẹ yín gan.
Àṣé àwọn rárá tó ti ní sáìtì.
Òun náà ní fẹ́ béèrè. Ṣé street kan wà tó yẹ kó bẹ̀rẹ̀ yín máa ń gbé ẹ̀yìn rè báyìí?
Your blood is gonna dry.
Mo kò sọ̀rọ̀.
Mọ́lí. Lórí ilé mi Zarakila ló ti ń pariwo báyìí.
Wá.
Mighty, ó tún mú lọ́wọ́ yìí. Ṣé fẹ́ bí Ghana must go gbowó lọ ń bí ni?
Ẹ wá yàlájẹ, àwọn òpè Ghana must go wá o, àyọ̀ Ghana must go gbowó lọ mọ́ o. Àwọn nídìí kó dún kankan àti retí láti jẹ́ kó dún náà, alájà rẹ ní tìǹà.
Ṣé kò yẹ Smọ́lí kó fọkàn balẹ̀ máa rà láti?
Wà láyé ó ti pẹ́ jù náà, ó ti pẹ́ jù náà.
Fọkàn balẹ̀, fọkàn balẹ̀.
Oya nígbà mi.
Bọ̀bá rárá ti jọ owó ṣe bára ṣe bára bàlá.
Wọ́n gbé gbà tí ó dà kó ti jà rè ló lè pé nígbà ẹ̀sìn má yọ bàtà tiẹ̀. Ó dà kó lórí burúkú náà méjèèjì. Ẹ tó má ga jù ayé.
Ẹ ṣáàbọ̀ ti sọ àdúrà kan sí ẹ ti jà.
Àwọn wèrè. Àwọn amúra yín táyé kọ́ yẹn wá ń ṣiṣẹ́ kan náà. Àwọn ta sáà ló fún yà yín ṣáǹsì.
Àwọn
Like you
Àti mú yà yín sọ́wọ́.
Smọ́lí, Smọ́lí.
Àwọn wèrè wọ́n yẹn.
Mama, how do you
Àti wọn bá ṣe pẹ̀lú àwọn ọmọdé ìdúró wọn ló máa bí o.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o. Zara, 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 Zara. Bẹ̀rù wọlé dé o. Zara, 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 Zara. Tá ń forí bẹ́ẹ̀ kí n tó bínú kí n tó kálá jẹ́ parẹ́. My name is Zara, I am Zara, oh. Zara, oh. Zara, oh. Zara kìlá. Ọmọ forí bẹ́ẹ̀ mọ́. Zara, yẹ forí bẹ́ẹ̀. Zara kìlá o. Talamana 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 tẹlẹgbẹ́ náà wojú ẹkùn láyé o. Mọ̀nìtà wà lọ́mọ.
Ọ̀nà o tí yóò fi inú fi dọ̀jọ́ ṣẹ́ o. Ọmọ yẹrí ẹ oko ń bọ̀. Nbẹ́ ni ọkọ̀ bá gbàkọ̀ ló máa bá wọn mú nọ́mbà o. Zara ẹ yàgò lọ́nà tí Zara bá ń bọ̀ o. Kà ń forí bẹ́ẹ̀. Ló ṣe falafolo. Kí n tó bínú kí n tó kálá jẹ́ parẹ́. Kóra bí so. Zara, I am Zara o. Zara o. Zara o. Zara kìlọ̀. Ọmọ forí bẹ́ẹ̀ mọ́. Zara yẹ forí bẹ́ẹ̀. Zara kìlọ̀ o. Zara o. Zara Zara o. Zara ọmọ òní àlè. Zara kìlọ̀. Zara o. Zara Zara o.
My phone, my phone, my phone. Oh, damn! Ẹ̀gbọ́n mi, ẹlẹ́gbọ́n mi, surprise, surprise, wow, kí lẹ sọ? Are you serious? Wow! Ẹ̀gbọ́n mi, seriously, you're coming home? Oh, I can't wait to see you. Oh, mo ti miss you gan. Oh no, I swear I can't just wait to see you. Ah, ẹ wo láti gbà tí dáàdì ti kú, èmi nìkan mò ń gbélé. Ah, ẹ mọ àwọn guards wọn yẹn, wàhálà wọn ti pọ̀ jù, wọn ò kí fún mi free movement. Torí ẹ̀ mo lè wait láti rí wọ́n sì máa lè chill out, máa lè jáde. Èmi nìkan mo wà bored, like seriously. Ẹ̀gbọ́n mi, ẹ má worry, next week ẹ máa pick ní airport. Trust me now, máa dish gbogbo oúnjẹ tẹ African food tí máa dish fún yín. Ah. Okay, brother, you know I love you. I love you so much. Can't wait to see you. Love you. Mwah. Okay, all right.
Hi, beautiful. Yeah, I'm so sorry to disturb you right now.
Okay.
I just want to ask, do you know that guy that just left here? That short guy?
No, I don't know him.
That short guy that just left. You don't know him?
Ah! Àlùbáríkà! Bàbá!
Báwo?
Ẹ rà sà.
Ọjọ́ mẹ́ta. Ṣé mo ọmọ kékeré kan tó bọ́ síta ń sìn láti bí?
Tó jáde sìn. Ah! Ìjà wá ìjà òsì always guide. Smọ́lí lẹ̀ dárúkọ yẹn, anáwó bí ẹni tẹ wó.
Smọ́lí.
Smọ́lí ó kéré lójú, ó dàgbà síkùn. Àgbàlá mọ̀lẹ́ sọ ẹ̀rọ ọ̀rùn mi ni. Iṣẹ́ Smọ́lí ni ó yè. Bó ṣe wọlé bó ṣe jáde àlá. Ah! Wọ́!
Nísòro, nísòro, nísòro. Gbé kìnìún yẹn sílẹ̀ lọ́tọ̀ lọ.
Bàbá aláìlá lẹ bèrè yẹn.
Sorry, what?
Èèyàn tí a tó kẹ́rù fáwọn ẹ̀rí ni. Ó pọ̀, ó pọ̀ Smọ́lí. Àwọn akẹ́kọ̀ọ́ fún wọn lówó yìí.
And the reason why tí a ṣe ní lo cup lẹ́nu ni pé love èmi gangan la máa celebrate nǹkan tó pè ní love lágbàáyé. So tí ẹ̀yin bá ti gé eléyìí gé, everybody gé, a máa jọ máa gé ni.
Gé kí n gé náà pè yẹn.
Ìyẹn ló fà pé ní pé kọ̀sẹ́kọ̀sẹ́.
Kọ́sẹ́.
Láì ṣe pé ní Valentine.
Bernardo.
Ohun gbogbo náà pè ní gé kí n gé oṣù ọwọ́
bá lọ gé jù mí lọ.
Dàpọ̀ lọ kó dáìsì ara wa tàbí tẹ.
Yàrá jẹ bó ṣe jẹun mi lánàá tó lọ fi gbólóṣó nìyẹn.
À á ṣe ni wọ́n.
Àti làwọn afẹ́. Gé Oṣù ọwọ́ bá.
Bernardo.
Má lọ gé jù mí lọ.
Share make I share.
Ah, filẹ̀ Zara, èèyàn kan tó pé ìjọba mo ká sókè o, 100 100.
Ó yá Zara. Mi ò gara o, ATM Ọlọ́run ó gbọ́ lẹ́yìn yàrá ìyá yàrá ìyá ló tún kàn máàmí mi ò gara o, àdìmẹ́ ló yà o.
Ẹ̀yin guys, ṣe rí operation tá à ń lọ fún lọ́la, mo fẹ́ kẹ́ wà tálàtì, mo fẹ́ kẹ́ gbẹ́radì, torí pé ọjọ́ yé mi pé ọjọ́ máa pọ̀ nbẹ̀.
Wọ́n pọ́gọ́rùn-ún, àwọn ò lè fọ́ fún wọn.
Ọmọọba òkú ìyá wọn ni.
Àwọn náà wá sí.
Iná ni mí, mi ò mójú ẹni tó dáa.
100 100 àti bọ̀yẹ̀.
Red dog ńkọ́?
Màmá, mo rò ẹ̀ lẹ́ ránṣẹ́ ni ẹni kó lọ gba lẹ́bù yẹn wá.
Ẹ máa ṣe fàájì yín lọ.
Tẹ́ ẹ bá gbọ́ pé ọ̀dọ́gì ti ṣàgbèrè lọ́wọ́.
Sọ tó bá dé.
Ọ̀dọ́gì
ti
ṣàgbèrè Red dog sọ tó bá dé.
Má sọ fún yàrá ìjẹ.
Ṣe máa sọ fún ìwọ náà bẹ́ẹ̀.
Ẹ̀mí ọ̀gá.
Mọ́tò èmi wò yìí. Àbáláyé aláyé.
Ẹ má bínú pé a wá síbí láti wá disturb yín lábẹ́tẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn gangan náà ń pè ní small?
Ẹ̀yin, kí ló dé, kí ló fẹ́?
Àbáláyé nìyẹn. Ẹ̀yẹ méjì ò kì í jáṣà.
Anyway, orúkọ mi ni Detective Raji Shakirudeen.
Olúwa mi, mo tọ̀ fẹ́ kó fẹ́ pèrè ẹ̀ ní Rájí Fáṣọlá ni mo máa rò pé gómìnà wa lẹ́kọ̀ọ́ gbà kan rè.
A ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ ẹ̀, kí ló dé?
Ṣé pé tí ń gbórúkọ yẹn ti pẹ́ tí máa gbọ́.
Anyway, a kàn ní àwọn ọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́ kan láti bá ẹ sọ.
Ẹ máa sọ.
No, kò ń ṣe bí.
Èmi.
Ẹ wá àlàyé, kí ló dé? Eléyìí ò lọ bì kan o. Ẹ̀wà èkó lè kó ń gbé èkó kú omi kan. Eléyìí ò tẹ̀lé yín lọ bì kan o, olúwa tèmi ò lọ.
Má fọ, má fọ. Fọ ló fọ, ló fọ, ló fọ. Bọ̀ wàhálà kan wá wà o.
Níbo?
Ìgbé ò ní fà kíkàrà wọn máa tẹ̀lé.
Ta ni Mr. Ìgbín, ta ni Mr. Ìkarahun?
Èmi ni gbín òun.
Nǹkan kan lèmi. Olúwa mi ò parọ́, ó lè gbé èmi nìkan kan.
Ìyẹn ń ṣe problem, ẹ lè tẹ̀lé wọn.
Àlàyé bọ ẹ àlàyé bọ́dà, ṣé mo follow them ni?
Ló fọ, ló fọ, ló fọ ló.
Ẹ síwájú ńgbà ẹ. Bàbá, mo follow them. Are you talk am o?
Ẹ síwájú.
Àwa máa di lé mú, kò sọ̀rọ̀. Kò gbọ́ kẹ̀ kékeré bí ń tin.
Àwa máa dé láyọ̀.
Máa bọ̀ wá bá àbá yìí kéré bí kéré.
Ẹ̀gbọ́n tó kú bàbá.
Àwọn ti kọjá ìyàwó òbí fọ́mọ́jọ́ ẹ bá tó jẹ káàbọ̀ àwọn àlè ẹ jẹ́ ká ṣeré fún yín.
Smọ́lí, bọ́lá kọjá bá mi nílé.
Ẹgbẹ́ mi ò lákẹ́jọ́ ìwọ sára ìwọ jẹ́jú tèmi. Ó dà kó mọ̀ mi ṣá ọjọ́ aláìdẹ́fà mú yẹn ó yà wèrè gan o. Ó lè bẹ̀rẹ̀ fi hàn ní sùsùsùsù báyìí.
Zara, ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó lóhùn.
Sarah, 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 Sarah. Ah!
Smọ́lí, èmi Zara kílà ló fẹ́ gbàbọ̀dé fún.
Hello? Hello. Báwo ni? Mo wà náà ń bolo wà. Mo ti wá níbi joint tí wà tí àwọn tí mo máa ń jókòó sí yẹn wọ́dà ń bẹ̀ báyìí. Oh, okay. Let's go.
Ẹ̀gbọ́n mi, big bro for life. High five. Ah ah, mo miss yín pọ̀.
Wà kí ló ń jẹ tó bá gbogbo ẹ ló ń gbogbo ẹ kẹ́ ló fresh.
Oúnjẹ náà ni ẹ̀gbọ́n mi jàre, mo ti miss yín jàre, kí ló tẹ̀ ṣe wálé?
Wo má jẹ́ kí n wálé jàre, lẹ́yìn ẹlẹ́ for now. Ó ṣáà rí mi pé wọ́n rí mi bá sọ̀rọ̀. That's the most
Àyẹn kò dàbí jàre ẹ̀gbọ́n mi, ẹ̀ bá ti wálé, mo ti miss yín gan-an.
Tó ṣẹlẹ̀, àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ikú tó ń gba ojúgbà ẹni, òwe ńlá ló ń pa fún ni. Àwọn tó pa dáàdì mi ìmọ̀ bí ó ṣe wà my trail, so coming home might be dangerous for me. So that's kí mi wálé for now. The most important thing, whenever you need to talk to me, you can access me. Mo dẹ̀ ní ìdánwò mọ̀ ṣe sí ẹ, ẹ ti wà okay, má jẹ́ kí n wálé for now.
Ẹ̀gbọ́n mi kò dàbí jàre, mo fẹ́ kẹ́ wálé ni, kò dàbí.
Gbogbo yín fresh, àwọn bọ̀bọ̀ kọ́.
Ẹ̀gbọ́n mi kò, ẹ̀gbọ́n báwo lẹ fún mi?
At this your age, àwọn bọ̀bọ̀ kò tí máa ṣe àfà.
Rárá wo ṣe Wọ́n ṣe kankan.
Wọ́n ṣe what's up? Wọ́n ṣe ayé àbúrò mi, mo ti miss ẹ gan gan.
Ẹ̀gbọ́n mi, gbà wo wá ní wedding yìí?
Ah, honestly, ọjà náà. Ọjà náà, ah, mo ń lọ sọ́dọ̀ girlfriend mi gan ní báyìí.
Really?
Are you doing anything? Are you free?
Of course, I'm free.
Jẹ́ ká jọ ṣeré tọ́jú ẹ̀ wá tẹ́lẹ̀ fi yẹn mi tẹ̀.
Kò sí wàhálà.
Gẹ́gẹ́ bó ṣe rí nìyẹn o. Ìgbín ti lọ, ó fi kàkà ń lẹ̀ sáyé. Ìgbín ohun àrèmábọ̀.
Ah, Smalley, èèyàn kan ṣoṣo tí gbogbo èèyàn pè ní 1 million people. Smalley, èèyàn kan ṣoṣo tí gbogbo èèyàn pè ní 1 million people. Ah, ó dùn mí, ó ká mi lára bàbá. Ah, ẹni tó ń bọ́ mi.
Àmọ́ o, ẹni bá pa gúnugún kì í ká dún, ẹni bá kàlùmùlò kì í ká sùn.
Bẹ́ẹ̀ni, ah, mighty.
Ìwọ ọmọ tó ń pè ní Sárákìlà ẹ, èmi.
Ah, mighty, ṣé tún fi wáyẹ̀ lọ ní báyìí? Wá ẹlẹ̀, a lè máa wò báyìí o, bí a gbọ́ pa àsábìlẹ̀ mọ́mí ẹ̀kọ́ ló máa ta òdùkún o. Ah, ọ̀rọ̀ tí wọ́n máa tún sọ ilé, well, kò sí wàhálà, ìmọ̀ alábẹ́ tẹ́ ń tèmi.
Jìnnìjìnnì wọlé dé o, bẹ̀rù wọlé dé o. Zara, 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 oh, Zara, hey, Zara, oh, Zara, hey.
Ṣé ẹ̀yin lẹ kọ́ ibi ìbàyìí àbí ilé ìyàwó yín?
No, na my babe get this place. Gẹ́yìn ló ní bíbá yà bí ó ti ra bíbá ẹ̀kú tó di kó dé láti Amẹ́ríkà.
No, òun ló ní. Òun ló ní ẹ̀ ló ní ẹ̀.
Kò possible.
Of course, òun ló ní.
Tó parọ́ fún wa.
Òun ló ní nínà. Ọdún ẹ̀rí náà.
Wọ́n yẹ kó ti jáde. Jẹ́ kí n jókòó dáadáa nílé ọ̀rẹ́ ìyàwó mi.
Wàá mí ìkẹ́ sójú pẹ́ yẹn.
Àwọn ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Hey baby.
Kí ni? Ọlọ́run ò ní jẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, kí lẹ fẹ́ fi lè ṣe? Ẹ tó padà dì mà lélẹ̀.
Ẹjọ́ yìí pọ̀ sára já pàpẹ́ dàgbàlè.
Àyè wa náà kò sáré lọ.
Ẹ bu ẹ̀fí sílẹ̀. N tó fi pariwo wọn wà. Ó yà kúlẹ̀ sílẹ̀.
Tá ń forí bẹ́ẹ̀ kí n tó bínú kí n tó kálá jẹ́ parẹ́.
Ẹni tó padà dì wà lélẹ̀.
Wo bí wo bí wo bí wo bí wo bí ẹ kọjú síbi. Ó ti ẹ̀ dà bẹ́ẹ̀. Olórí burúkú tó bá yé mi jẹ́rìí.
Excuse me, what's going on? Ẹ má fi mi sínú òkun. Please, what's going on? What's going on, please? I need to know what's going on.
Àfi ẹ sókun.
Kiri mọ́nà lọ ẹ wò, ẹ má bínú, ẹ dákun, ẹ jẹ́ kí n ẹ wò, mò ń bọ̀.
No problem.
Ẹ wò, ẹ má bọ̀, ẹ má bọ̀ tí ń ṣe gbọ́, ẹ má bọ̀ torí ooru. Ẹ wò, sábà pé London lẹ́yìn ti wá, ẹ kò sì ṣèèsì nínú mọ́tò, mo ti sọ fún yín tẹ́lẹ̀ ìgbà tá a ti ń bọ̀ kó ooru má bàa pa yín sínú ilé. Ẹ wò yìí síbẹ̀ yìí náà ní kí bá a ti jọ ń bọ̀ ní ẹ̀sìn pé àdúrà eré tí mò ń sá, Ọlọ́run ṣàánú lẹ́jẹ̀ lọ́wọ́.
Ẹni pé rí mi sí everything mo bá yín rà. Ṣé láti 8 years tí mo ti lọ, tí mo travel, mo á máa bọ̀ mí ìlera nǹkan wá. Àwọn náà wà nílé. Wow, I can't wait to see them. Láti 8 years mo ti travel. Okay, ẹ máa rí mi sí street mo wà. Ẹ má wá, ẹ má wá, ẹ máa rí mi nísìnyí. Gbogbo ẹ̀ mo ti bá wọn rà bọ̀. Everything àti gold time yẹn náà mi tí mo sọ pé wọ́n mi yẹn. Everything. Mo kó gbogbo ẹ̀ wá lé lẹ́sẹ̀.
Ọlọ́run ṣàánú wa ni o.
Gbọ́dọ̀ mọ̀nà ó pọ̀. Ṣáà náà wà nílé kó tiẹ̀ sí wàhálà ó. Mo fẹ́ wo bonnet, boot, mọ́tò bàjẹ́. No! Ọwọ́ mi! Ah! Láti 8 years! Ọdún 8! Gbogbo wọn tí mo fi jẹ́ fún. Ìjọba mi lọ! Ọlẹ̀ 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 ọlẹ̀!
Wo bí wo bí wo bí wo bí. Ṣé wọ́n ti lójú mi? Olórí burúkú ayé mi jẹ́ ẹ̀yẹ́ mi o.
Baby, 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 baby.
You are under arrest. I say hands up.
Jùwọ́n, for the last time. Kí ló sún débi iṣẹ́?
Onílé yìí o, onílé yìí o, 2 seconds ló kù. Ah, ó ṣe wọ́n rán mi sí yín, ó ṣe 21 years. Kí láti máa ṣe ayé yìí sí o, kò yé mi. Allahu Akbar. Kí láti máa ṣe ayé yìí sí o, kò yé mi. Allahu Akbar. Ó ṣe.
Rọra ní láyé o. Zara ò sì rọra mọ̀ délé. Rọra ní ilẹ̀ yọ̀ o. Agbára mọ́ rọra ṣe láyé o. Ìwọ ló lò ní ọ̀la ńkọ́. Ìnáwó ọ̀la ńkọ́ o. Ìgbẹ̀yìn nínú olókùn àdá o, nínú olókùn àdá o. Bọ́lá bá lọ bọ̀ ń bọ̀ lọ́jọ́ kan dá lè kọ́.
Gbẹ́fún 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 ẹ̀ má lọ gbé fún ọmọ yẹn. Ìfà inú bí mi. Báwo ni ìyá Ṣàlí ṣe máa po tíì tó pọ̀ tó báyìí? Kò dẹ̀ fi búrẹ́dì tì. Ìfà ó wrong now. Mo gbọ́dọ̀ pé tìjẹ́ àjọ máa jẹ́ ni ó pọ̀ jù. Mo máa tún pe inú fẹ́ mi. Àjọ máa jẹ́ ó ti pọ̀ jù. Yes, àjọ máa mu tíì ni ó wrong now. Ẹ̀ ló sisi mi, sisi mi, seconds, sisi mi, má sá fún mi. Mo ń pè ó ṣe báyìí, ó ṣe báyìí. Irú ẹ̀ mẹ́fà ni mo fẹ́ sí United States of America. Kí ló ṣe é? Gbọ́, gbọ́ mi. Bí Ọlọ́run ṣe dá ìkólọ Síónì padà, Ọlọ́run lè dá ìkólọ ẹ̀ padà. In fact, ó tiẹ̀ máa dá padà ní. Àmọ́ lágídí 21 years imprisonment ó rù lórí ẹ̀. Gbọ́ mi, gbójú mi, ó rù lórí ẹ̀. Mo já ẹ sí nìyẹn, ṣùgbọ́n 21 years imprisonment ó rù lórí ẹ̀.
Kó lọ kọ́.
Ìyá Ṣàlí tiẹ̀ ti pè mí gan mi ní time. Hello? Mo ti ń bọ̀, mi ò lè jẹ oúnjẹ yẹn mọ́, wọ́n ti múnú bí mi. Kí láti máa ṣayé yìí sí o, kò yé mi. Allahu Akbar.
Ìyẹn náà tó torí ohun tó kó máa jalè. Kò tó torí kí ni? Ṣé èrò bóyá pa yín lè ka mi? Àbí èrò bí ẹ lè mú mi nù? Mo kàn mọ̀ọ́mọ̀ láti fira mi sílẹ̀ fún yín láti mú mi ni. Ṣùgbọ́n ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. Ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò lọ. Láì mọ̀ pé Ọlọ́run á padà dá ìkólọ mi padà. Bí màá pàdé ọmọkùnrin tá fẹ́ ṣe ìgbéyàwó fún mi ní àárín ọ̀sẹ̀ 2 tí màá padà sí ìlú òyìnbó tí mo ti wá. Àṣé tí àlọ́ bá lọ, àbọ̀ máa bọ̀. Ìwọ náà ti rí i pé tí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀. Anyway, èmi ò ní ẹjọ́ kankan bá ẹ̀rù, èmi ò kí ń ṣe adájọ́. Tó bá dé iwájú adájọ́, ẹjọ́ tó tọ́ tó yẹ wá dá. Àmọ́ nǹkan tó dá mi lójú gbangba gbangba ni pé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Àmọ́ eléyìí máa kọ́ gbogbo èèyàn lọ́gbọ́n. Wọ́n á ti ara tiẹ̀, wọ́n á fi kẹ́kọ̀ọ́ pé kò ń ṣe gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá ló máa ń gba ẹ̀san látọwọ́ ara èèyàn. Ọlọ́run ọba nìkan ló lẹ́lẹ́san.
Zara Ọláńkọ́.